Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ jẹ́ ń pe Evangelist Taiwo, Taiwo ní Taiwo. Evangelist Taiwo òní kọ́mọ wa yin Ọlọ́run ní ìṣẹ́jú díẹ̀. So díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀ o, díẹ̀ díẹ̀. Eléyìí tẹ́ wá gbé wọn sí. Ó lágbára o, ó lágbára o. Ó yá, ẹ máa bọ̀ lókè báyìí. Ní ìṣẹ́jú 15, ó yá, ẹ sọ, ẹ sọ, ẹ ó yá, ẹ bá ń gbé máìkì fún wọn. Evangelist Taiwo ní.
Gbogbo èèyàn tó mọ̀ pé Ọlọ́run wà ní Àgbàlá Gabriel, tí ẹsẹ̀ méjèèjì wà ń bẹ̀, tí wọ́n tì ọ́ débí, ẹsẹ̀ méjèèjì wà ń bẹ̀. Ọlọ́run Dẹ́mọ́lá Mùsùn, Ọlọ́run Àgbàlá Gabriel, tó bá wà ń bí, wàá kí hallelujah méje. Àwọn tí ọkọ̀ padà ní ni mo máa sọ̀rọ̀. 1, 2, 3, go! Àwọn òfò sókè, sẹ́sẹ̀ méjèèjì wà ń bẹ̀ yẹn. Amen. Láàrin ìṣẹ́jú kan, kan sọ́fà nìkan. Mo jókòó, mo dẹ̀ ń wo ìgbésí ayé bàbá mi Adémọ́lá Mùsàn. Mo wá rántí pé wàá kàn sọ fẹ́ nìkan ni. Ìlérí ẹ̀ṣẹ̀ mọ́ mi lára wí bẹ́ẹ̀. Ìlérí ẹ̀ṣẹ̀ mọ́ mi lára. Gbogbo ojú ni yóò rí. Gbogbo ojú ni yóò rí. Èmi lọ́nà àbáyọ fúnra tó ń bọ̀. Èmi lọ́nà àbáyọ fúnra tó ń bọ̀. Ẹ ó gbọ́ orúkọ mi. Ẹ ó gbọ́ orúkọ mi. Ẹ wo, ìṣẹ́jú díẹ̀ ní fún mi jókòó. Mo fẹ́ sọ ìtàn ìgbésí ayé mi. Lára àwọn arọ tó ń tọrọ bárà lábẹ́ bíríjì, ẹni ọ̀rọ̀ ti kú òní bẹ́ẹ̀ o. Lára àwọn arọ tó ń ṣagbe kán tó jẹun, mo ti kú òní bẹ́ẹ̀ o. Ohun tó wù mí ni mò ń jẹ, mi ò jẹ tí mo rí. Ọlọ́run Àgbàlá Gabriel, ẹ máa kú iṣẹ́. Ọlọ́run Àgbàlá Gabriel, ẹ máa kú iṣẹ́. Ọlọ́run Adébọ́lá, ẹ máa kú agbára. Ẹ wò ó, tójú mi rí láyé fún ògùn Ọlọ́run ni. Ìyà tó jáwọ́ Jésù yìí o, fún ògùn Ọlọ́run ni. Ẹ jọ gbogbo ayé, ẹ bá ń Àgbàlá Gabriel kó dá sọ̀rọ̀ mi, kò tí ì dá sọ̀rọ̀ mi rí. Owó oúnjẹ ló ń fún mi, owó jíjẹ mímu ìlànà ló Gabriel fún mi. Ilé mi ò tí ì parí. Àgbàlá Gabriel, ó yẹ kó dá sọ̀rọ̀ mi. Báwo tètè bá ti wáyé tẹ́bẹ̀ ní ìgbà dàgbà. Ẹ jókòó. Ẹ tẹ́tí kẹgbọ́n mi gan. Ẹ mọ bá ta ara mi. Ọ̀rẹ́ kò bá jù fún ọmọ. Wọ́n lè ra àlá pé orí kẹ́kọ̀ọ́ tó sì wọn. Ó ti lù lẹ́yìn mi. Ó lù lẹ́yìn mi. Ó ti di bàbá mi. Ọ̀gá mi. Ó ti dọ̀gá mi. Káwọn parí orin lọ́jọ́ sí. Adémọ́lá wá bí. Wá gbowó ẹ̀fẹ́ ṣiṣẹ́. Wá gbowó ẹ̀fẹ́ ṣe o. Àmọ́ mi ò tó bẹ́ẹ̀ mọ́. Ọ̀gá mi. Ọjọ́ tí wọ́n bí mi sáyé, ọmọ méjì ni wọ́n bí mi. Èmi ní sáyé lórí, èkejì ní ìtọ́jú. Ọjọ́ tí wọ́n bí wọ́n sáyé, níṣòṣì ní Ìbàdàn. Ayọ̀bẹ̀ ọ̀sì gẹ́gẹ́. Wọ́n bí mi sí ṣòṣì, èmi làwọn tó sọ. Àwọn afọ́jú kan máa bí lọ́jọ́ Sátidé àbí.
Ọjọ́ tí wọ́n bí mi sáyé, ọmọ méjì ni wọ́n bí mi. Díẹ̀ díẹ̀. Ẹ̀yin kan yà ẹ jókòó. Ìṣẹ́jú díẹ̀ mú ní olórin wọn bẹ̀. Nítorí ọmọ Adéwálé Amúsàn ló jẹ́ fẹ́ sọ sórí mi. Asọ́là mi dára gan, arọ Jésù máa rọra rẹ pé àṣetì bá kí wáyé, ẹ padà jẹrẹ tó ti rí lọ. Mi ò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ láti súnmọ́ Adébọ́lá. Orí ọ̀fẹ́ ni mo rí gbà ó, àánú mo rí gbà ó, alẹ́ ọ̀gbẹ́. Àánú sọ mo kí ẹ kí ọdún tèmi ìyàn mi lọ. Ìmọ̀lẹ̀ yìí ká ayé mẹ́rẹ́, ìwọ ló ní tèmi lóye. Ọjọ́ tí wọ́n bí mi sáyé, ọmọ méjì ni wọ́n bí mi. Èmi ní táyé lóru, èkejì mi ní kàndó, Yúsẹ́fì ní Ìbàdàn, òun ni wọ́n bí wá sí. Ọjọ́ tí wọ́n bí wá sáyé, ọjọ́ náà gidi lọ́jọ́ yẹn, ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ rí, ó ṣẹlẹ̀ yìí ṣòṣì. Ọ̀gá yìí ṣe ti pátápátá, wọ́n lówó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, wọ́n ló gbọ́ pé wọ́n bí ìbejì. Èèyàn ní ìwọ́dù yìí.
Alẹ́gbẹ̀ ó sábà.
Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ rí, ó ṣẹlẹ̀ yìí ṣòṣì. Ọ̀gá yìí ṣe ti pátápátá, owó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Wọ́n sọ pé wọ́n bẹ̀rẹ̀ ọ̀rẹ́ bá ń sọ. Tó bá lè dùn kó ní Wọ́n lọ bí bàbá mi, ó máa rí iṣẹ́ fi ṣe. Ó ní kápẹ́ dájú mi wá, ó máa bá wọn ṣiṣẹ́. Nítorí ọmọ méjì yìí o, wọ́n máa bá wọn ṣiṣẹ́. Wọ́n bá bàbá mi ṣiṣẹ́. Nítorí àwọn Jésù wọn, kó lè rówó tọ́jú wa. Èmi ara Jésù, wíníwíní lójú òru, èjì wàrà lójú ìyá rẹ̀, alẹ́ wẹ̀ ẹjọ́ díẹ̀ díẹ̀. Wọ́n gba bàbá mi ṣiṣẹ́ tán nítorí àwa ìbejì. Wọ́n ní nọ́mbà kó wà lọ sílé. Ọmọ gbowó lọ́wọ́ wọn torí ọmọ méjì yìí ó. Wọ́n máa kó wa lọ sílé. Ìgbà tí wọ́n kó wà nílé. Dápò díẹ̀, dápò díẹ̀. Ìgbà tí wọ́n kó wà nílé, bàbá mi jáde síta. Bàbá mi jáde síta o. Ó lóun jẹ́rẹ́ nìkan. Kí bàbá mi tó padà dé, ó ṣe rárá gbóná. Ara káyọ̀ lólu gbóná, ara tó lè gbóná. Wọ́n ní kó dá wa padà sí o. Ibi tó bí wá sí. Wọ́n bá dá wa padà. Ìyẹn ní Yúsèjì. Dábì, wọ́n gbà bẹ́rẹ̀ fún mi. Wọ́n gbà bẹ́rẹ̀ fún kejì mi. Àwọn oníṣẹ́ abẹ́rẹ́ àdúrà olùfà ẹsẹ̀ mi. Nígbà tí mo bá bẹ́rẹ̀ tán, ọwọ́ mi ti rọ, ẹsẹ̀ mi dẹ̀ ti rọ. Èmi àti kàgbé mi, onígbòlógbò ojú ọ̀rọ̀ lójú ìyá rẹ̀ ẹ̀yọ́. Ọmọ Adébọ́lá ti gbé bó ṣe ń ṣe lè mọ́. Ọmọ wọn fún mo ti sú mi. Kò sígbà tí mo wá tó fún mi lówó. Ilé mi ni ọyẹ dúró. Wọ́n fún mi lówó mọ́. Ilé mi ni kò yọjú. Mo ti kan lé mi. Omi di táìsì o. Omi di bọ́ndárì o. Omi di ìdàgbò. Ọmọdé wọn là mú sọ mi. Ikú òde kà ọ́. Òde kú tó tó kú láyé. Òde làkísà fẹ́ yà sọ.
Tó bá dìgbà mìíràn o, ẹ máa gbọ́. Ó yẹ dìde dúró, dìde dúró, dìde dúró. Wàá lọ sọ fún èèyàn 20. Yes. Bàbá tí ò mọ̀ mí nígbà yẹn, ilé tí mo kọ́ ni bàbá yẹn ń gbé bí mi ò tiẹ̀ tí ì parí ẹ̀. Èmi wọ́n fún bàbá yẹn ló ń jẹ báyìí. Àwọn tó fọkàn sí nínú ọmọ wọn rántí ẹ̀ mọ́. Èmi tí mo járọ ẹlẹ́sẹ̀ kan yìí. Àmọ́ ẹgbẹ́ mọ́mọ́s àyàgbà mọ́mọ́ mọ́mọ́s. Ẹ̀bẹ̀ tẹ́ máa bá Adémọ́lá. Adémọ́lá tún ilé mi ṣe. Ẹ̀bẹ̀ tẹ́ máa bá Adémọ́lá. Adémọ́lá tún ilé mi ṣe. Ọmọ amúsàn mi wàá tún ilé mi. Wàá kọ́ lọ sọ fún èèyàn 10. Wàá lọ sọ fún ọjọ́ pé ìlà ni o. Mo kàn post orin kan ní WhatsApp sí bàbá mi fún àráyè gbọ́. Mo sọ wípé màmá ṣe ń fọ́, dádì ṣe ń fọ́, àti ṣe ń fọ́, brọ́dà ṣe ń fọ́, ibi Adémọ́lá lọ, ó lọ fà á kan ní. Ṣe ń fọ́, dádì ṣe ń fọ́, mọ́mí ṣe ń fọ́, dádì ṣe ń fọ́, ibi Adémọ́lá lọ, ó lọ fà á kan ní. Wàá kàn lọ sọ fún èèyàn 21, mo fẹ́ máa kílẹ̀. Wálé Daniel, ìwọ náà ló gbé mi padà, ẹ gbára wálé ó gbé lọ. Wàá kàn sáà kọ́ ni fẹ́ yẹ 21, wàá sọ wípé tó o bá ti gbọ́, kẹsẹ̀ méjèèjì wà fẹ́ máa dùn mí. Wọ́n kàn wò mí lórí àga tó bá yá, wàá mo ṣe ń jó. Sọ pé ayé ló gbàgbé rẹ̀, Ọlọ́run kò gbàgbé rẹ̀.
Pàṣẹ fún Jésù.